Padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera, mo lérò pé ẹ ti rí nǹkan méjì tàbí mẹ́ta dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ. Ẹ sì mọ̀ pé mi mọ̀ sọ fún yín wípé ìlera òun ní ọrọ̀, kò sí ní dá ká fi ìlera ara wa ṣeré tàbí ká fi tàfàlà. Nítorí náà, gbogbo ohun tí wọ́n ti kọ́ wa náà ní kẹ́ rí dájú wípé ọwọ́ àlàáfíà yín lẹ fi sí, kẹ́ ẹ má bàa fi jẹun. Ẹ mọ̀ pé mi mọ̀ sọ fún yín pé bẹ́ẹ̀ bá ìgbàgbé, tẹ́ bá ti wá bí mi pé Afọláṣayọ̀, kí ni nǹkan tí dókítà kọ́ wa, èmi ò gbowó torí mo fẹ́ràn owó. Kẹ́ má bàa wá san irú owó báwọn náà ni mo fi gbà yín níyànjú wípé kẹ́ fi sí ọwọ́ àlàáfíà yín. Ó ti yé yín báyẹn, ẹ̀yin tèmi. Thank God it's Friday, òní lọ́jọ́ Jímọ̀. Ó ti yé yín, mọ̀ pé mo ti sọ síwájú lẹ́ẹ̀kan pé lónìí ìyàgàgà wa tá a jẹ́ ọ̀dọ́ ẹ, torí tiwa náà ni a ṣe gbé àlejò tó jẹ́ pé ọ̀rọ̀ tiwa náà ni ó yé wọn la ṣe gbé wọn wá ní òní tí mo ti ní àmójú àmọ̀tàkà àmọ̀súfè ní orí ètò lẹ́ni náà ni. Mọ̀ pé mi fẹ́ràn jó ní ọ̀pọ̀lọpọ̀. Abala tí a wà báyìí náà ni abala àwọn òṣèré. Ó ti yé yín, lónìí kì í ṣe lórin ẹ̀mí la gbé wá. Orúkọ ẹni tí a mọ̀ fi ọ̀rọ̀ wá lẹ́nu wò náà ni Ọ̀gbẹ́ni Adékúnlé Adédayọ̀, tí àwọn tí wọ́n mọ bó ṣe ń lọ nígboro tí wọ́n ń pè wọ́n ní Adexino. Àlejò wa, ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ṣé dáadáa ni ẹ dáadáa lẹ wà?
Ṣé dáadáa ni bàálù wọn dé sí orílẹ̀-èdè wa?
Ní bàálù yín balẹ̀. Ẹ tiẹ̀ jẹ́ kí èmi kọ́kọ́ mú ìbéèrè mi lápá bíbá yìí pé Adexino, orúkọ tí wọ́n ń pè yín gan, pé báwo ni orúkọ yẹn ṣe jẹyọ, kí ni nǹkan tó fà á tí wọ́n fi ń pè yín ní Adexino?
Ẹni tí mo mú gẹ́gẹ́ bí mentor mi nígbà tí èmi ṣe bẹ̀rẹ̀, òun gangan ló fún mi ní orúkọ yẹn ní Adexino.
Wọ́n pè yín ní Adexino.
Torí orúkọ mi mò ń jẹ́ tẹ́lẹ̀.
Tó orúkọ wo lẹ̀ ń jẹ́ tẹ́lẹ̀?
Normal name mi mò ń jẹ́ tẹ́lẹ̀.
Normal Òkè orúkọ tó ń sọ yín gangan náà ni wọ́n lẹ̀ ń jẹ́ tẹ́lẹ̀.
Normal name mi mò ń jẹ́ tẹ́lẹ̀. Adédára gangan mò ń jẹ́ tẹ́lẹ̀. Bọ́n gbà tẹ́lẹ̀ wá dé, ẹ̀jẹ̀ ló wá fún mi ní orúkọ yẹn.
Pé ká tún fún yín pé ká tún wo eléyìí wò.
Adexino.
Á tiẹ̀ ti tó bí ọdún mélòó tẹ̀ tí ń kọrin?
Á ti tó bí ọdún 5.
Ọdún 5 tán tán. Ẹ ìyàwó gan wá ní àwọn òbí yín kọ sí orin tí ẹ̀ tiẹ̀ ń kọ yìí?
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, wọn kò fẹ́ gbà torí Christian ni wá. So ìgbàgbọ́ ọ̀dọ̀ wọn pé ẹni tó bá ti ń kọ irú àwọn ìta ń kọ yìí, ọ̀pọ̀ wọn ti di ọmọ èṣù, ọmọ ọ̀run àpáàdì ni wọ́n, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. So wọn ò kọ́ fẹ́ fi taratara sí i tẹ́lẹ̀, but mo ní ẹ̀gbọ́n kan tó jẹ́ obìnrin, ìyẹn ló wá support mi, àti pé ẹ̀gbọ́n mi kan tó wà ní Èkó, ara bí mo ń ṣe tí mò ń ṣe, ó wá rí fídíò mi ní ọ̀hún, ìyẹn ló wá pè wọ́n tó wá sọ fún wọn pé kán fi mí sílẹ̀, kàn jẹ́ kí n máa ṣe nǹkan tí mò ń ṣe, pé kò sí èèyàn tó mọ ibi tí èèyàn ti máa là.
Náà fi wá kúkú faramọ́ pé tọ̀ ọ̀nà ibi tí wọ́n dorí kọ yìí náà ni pé kí o máa bá a lọ.
Àti pé irú orin wo gangan ni ẹ̀ ń kọ?
Hip hop.
Hip hop.
Ó náà mọ̀ pé mo ti sọ tẹ́lẹ̀ pé ká mọ̀ tàkà ká máa súfèé ti yí ọ gbogbo wọ́n ń jó sí.
Kò ń ṣe pé Àwọn olóyìnbó wọn tún ní orin pé oríṣiríṣi lọ́dọ̀ wọn. Àwọn kan ní trap, rap, hip hop lóríṣiríṣi.
Wọ́n
Olúgbénga mi ní ẹjọ́ tó yẹ ẹ mọ̀ bínú àlejò Olúgbénga wo ní tún jẹ́ trap? Ẹ̀yin ará ilé, pàkútẹ́lẹ̀ mímọ̀ tán pé ní trap àbí kò tún yé mi?
Àwọn orin
Ẹ mọ̀ bínú àlejò wa, sórí kan tún wà tán pé ní trap ni?
Trap yàtọ̀.
Tọ̀ kọ́ lọ ṣàánú wa ní tó túmọ̀ sí pé mọ̀ kankan gbẹ́gùn ló ìmọ̀ mo mọ WhatsApp torí mo wà lórí WhatsApp.
O mọ WhatsApp. O mọ WhatsApp.
Kí wá nìkan tó sọ báyìí.
O mọ WhatsApp.
Ẹ má dá Olúgbénga lóúnjẹ bó ṣe mọ́ ṣẹ̀fẹ̀ tiẹ̀ nu. Ẹ kí n tún wá béèrè pé ó tiẹ̀ ti máa tó bí orin mélòó gan tí ẹ ti ṣe?
Ah, orin mi ti pọ̀ gan-an.
Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni pé kó jẹ́ ohun nìkan ìtàwọn olóyìnbó ń pè ní audio, ọ̀tọ̀ ni ìtọ́jẹ́ wípé a mọ̀ rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń kọ́ gbogbo ẹ̀ tí wọ́n ń pè ní fídíò. Ìtò wá jẹ́ audio bíi mélòó, àti wípé ṣé ti ní àǹfààní láti ṣe ìkankan tó jẹ́ fídíò?
Ah, mo ní àǹfààní láti ṣe àwọn fídíò kọ̀ọ̀kan.
Bíi mélòó?
Fídíò tí mo ti ṣe báyìí, ó máa tó bí 10 sí 15.
10 sí bíi 25, 15, ah, 15, 15. Ẹ ṣeun. Tọ̀ tó bá jẹ́ audio tó jẹ́ wípé òun nìkan ni a mọ̀ gbọ́, bíi mélòó ni ìyún tí ẹ ti ṣe?
A ti tó 30.
Ẹ̀jẹ̀ Jésù, 30 tán tán. Ẹ ní ẹ mọ́ bínú, ṣé ẹ tiẹ̀ ní nínú ọkàn yín pé bóyá ẹ fẹ́ ṣe èyí tí a mọ̀ wò yín yẹn fídíò ní àìpẹ́ láì jìnnà? Torí èmi wò pé bóyá bẹ́ẹ̀ bá ti ń lọ sí kí n mọ tẹ̀lé yín lọ ńgbà ẹ bá fẹ́ ṣe fídíò, kémi lọ mọ́ ọba yín jó ní inú fídíò ìní gbowó fún pé ká tiẹ̀ fi kọ́kọ́ fi bẹ̀rẹ̀ pé kán lè mọ̀ èmi náà ni pé ọmọ tó ń sọ mọ̀ pé mi mo mọ WhatsApp.
Ó ṣàfẹ́ kán dá òun mọ̀.
Ó ní fídíò kan tí mo fẹ́ drop báyìí tí a pè ní mo ṣe drop yẹn kò tí pẹ́, so Jàforí ẹ̀ ni.
Jàforí ẹ̀, má jà fẹ́ nìkan.
Afọláṣayọ̀, jà fúnra rẹ̀, má jà f'Olúgbénga.
Èmi kò jà fún ẹ.
Ó ti yé mi.
Táwa tiẹ̀ ní ká wo àwọn àdójúkọ wo ló tiẹ̀ wà lẹ́nu iṣẹ́ yín yìí?
Ah, ó pọ̀.
Ó pọ̀, ó pọ̀ gan tí bá rí kí n máa sọ.
Ẹ lè kàn mẹ́nu bà díẹ̀.
Ẹ kàn lè mẹ́nu bà díẹ̀ níbẹ̀.
Ok, torí ẹ mọ̀, ìgbà mi máa ń wà tó yẹ pé ok o, a lè gbéra pé ah, ibi báyìí a fẹ́ lọ lo ibi báyìí, àti kà ibi báyìí fún un pé ibi báyìí la fẹ́ fi ya fídíò, pé a fẹ́ lo ibi báyìí fún fídíò. Tá a bá máa dé bẹ́ẹ̀, ó lè má ṣe nǹkan tí a pinnu tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé a fẹ́ ṣe la máa bá ń bẹ̀, torí àwọn tó wà ń bẹ̀. A lè pàdé àwọn ọmọ ta, àwọn street, àwọn boys, àwọn street boys, àwọn pé ah, ẹ fẹ́ lo bíbá, irọ́ o, kò possible o, kò ṣe o, kò ṣe kíní kan ọ̀kan bẹ́ẹ̀, àwa máa gbowó lẹ o, àti máa settle lára fún wọn.
Wọ́n béèrè owó ilẹ̀.
Tọ ẹ kí n wá béèrè wípé ṣé ẹ̀yin nìkan ni ẹ máa ń dá ṣe gbogbo ilé, àbí bóyá ẹ mọ̀ pé àwọn míì wọ́n lè lé gbé Amúgbálẹ́gbẹ̀ẹ́, àwọn míì tiẹ̀ tún máa ń ní producer, àwọn tó yẹ pé àwọn náà máa ń bá yín gbé gbogbo ohun tẹ́ ẹ bá ń ṣe, àwọn náà máa ń bá yín gbé jáde.
Ṣe láwọn amúgbálẹ́gbẹ̀ẹ́.
Ṣé ẹ̀yin nìkan lẹ̀ ló jẹ́ eégún ńlá kan tó yẹ pé ẹ̀yin lẹ́ṣẹ̀ lè lẹ́ṣẹ̀ lè lẹ́ṣẹ̀ gbogbo, àbí ẹ ní àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ yín tẹ́jọ́ ṣiṣẹ́ papọ̀?
Mo láwọn Láwọn ìtajà ṣiṣẹ́, torí kò possible kí n record ara mi, kí n ya fídíò fúnra mi, ìyẹn ò possible. So mo ní àwọn èèyàn tó máa bá mi ṣe àwọn nǹkan
Àwọn tẹ̀tẹ̀ wá ní yìí, wọ́n á tó bóyá bíi mélòó tẹ́ bá ní kẹ̀kẹ́ ní méjì méjì, mẹ́ta?
Ah, wọ́n á tó bíi 10.
Ìyẹn 10.
10.
Ẹ fídíò tẹ wá ní ẹ wá ṣe yìí náà, ẹ mọ̀ pé wọ́n ní owó òun ni kẹ̀kẹ́ ìyìn rere. Báwo ni ẹ ṣe wá máa ń ṣe? Ṣé ẹ kọ̀ he àwọn èèyàn mú lẹ́sẹ̀ títì ní pé tó arábìnrin àbí arákùnrin mi fẹ́ ṣe fídíò, àbí ó ti ní pé bóyá àwọn ẹni lẹ́lọ́ọ́ bá tán sọ fún yín pé iye báyìí ni ó sọ fún nǹkan tí o fẹ́ ṣe yìí, àbí bóyá ọ̀fẹ́ ni wọ́n kàn ń ṣe fún yín?
No, ara o. Àwọn tá à ń lò fún fídíò, a máa ń pa àwọn kan ní model. Àwọn model yẹn, a máa ń sanwó fún wọn ní tá a bá lò wọ́n ní fídíò. Kì í ṣe bí àwọn ṣe ní ọ̀fẹ́.
Gbogbo àwọn tó máa ń bá yín yà náà pé?
Àwọn tó máa ń ya yẹn náà, a máa ń sanwó fún fídíò ni.
Pé gbogbo àwọn tó ń bá yín ṣiṣẹ́ yìí náà, gbogbo wọn pátápátá ló ń gbowó. Yàtọ̀ sí iṣẹ́ orin tẹ́ wá ń kọ, iṣẹ́ tẹ́ wá ní iṣẹ́ míì ní ẹ̀gbẹ́ tẹ́ ń ṣe, àbí iṣẹ́ orin tó ríran yín yẹn náà, gbogbo òun náà ni ẹ̀ ń ṣe?
Orin ni mo fi ń jẹun.
Àwọn àdójúkọ wo lẹ tiẹ̀ ti bá pàdé ní ọ̀dọ̀ àwọn alágbàtà yín, àwọn marketer?
Ah, ẹ mọ̀, wọ́n ní tí owó bá ń sọ̀rọ̀, ẹgẹ́ báyìí, wọ́n ní tí owó bá ń sọ̀rọ̀, normal normal, tí owó bá ń sọ̀rọ̀. For example báyìí, ok, tí n bá ní owó mi, bí a mo bá promoter pé ah, ok o, iye báyìí mo fẹ́ promote iṣẹ́ mo fẹ́ ṣe, price tó ń bá fún mi, tí owó bá wà lọ́wọ́ mi, tágbára mi bá gbé, màá fún, tágbára mi ò bá gbé, màá sún sí ẹ̀yìn. Àti pé gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ tẹ́ ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni àwọn nǹkan bẹ́ẹ̀ sì fi bẹ́ẹ̀ nira. Ayé ìsìn aláwọn kan tó ń pè ní Audiomack. Audiomack báyìí free ni téèyàn bá fẹ́ fi orin sí. Àwọn èèyàn dẹ̀ pọ̀ tí wọ́n ń lò. So òun ni.
Torí ọ̀pọ̀lọpọ̀ a máa ní àwọn marketer ṣe náà ń ṣe jàǹbá fáwọn níbi ọlọ́rọ̀ owó dé yìí, tó yẹ pé orin àwọn wọn
Wọ́n máa sọ pé àtà àtà náà ni tí wọ́n fi ní lè kó
tí wọ́n sì ní fẹ́ kówó pé fún ẹni tó lórin. Ìdí tí mo ṣe béèrè nìyẹn pé ṣé ẹ bá irú ẹ̀ pàdé rí?
Ara.
Tọ́ ẹ kí wá ní yàtọ̀ sí tóun sọ pé ṣé ǹjẹ́ tí ẹ ní lọ́kàn yín wípé tẹ́ ẹ bá ní àǹfààní láti bá bóyá àwọn tó jẹ́ pé wọ́n kọ irú orin tẹ́yìn náà kọ ìbò, ṣùgbọ́n tó ti jẹ́ pé àwọn tó ti gun òkè àgbà sí ju àwọn kan lọ, pé tẹ́ ẹ bá ní àǹfààní láti bá irú àwọn èèyàn báyẹn kọrin, bíi ta lẹ́yìn lérò nu ọkàn yín tó wù yín wípé ẹ fẹ́ bá kọrin?
Tẹ́ rò pé ẹ lè feature.
Ọlámídé ni.
Tí gbogbo wa mọ̀ sí Bàdó, ọmọ ìlú mi ni. Kí ló wí?
Mo ti gbọ́ mi jiyàn.
Ọlámídé nìkan ni ẹni lẹ́kọ̀ọ́ lérò pé tẹ bá ní àǹfààní.
Wọ́n pọ̀.
Ẹ ẹ ẹ
Àmọ́ àmọ́ náà ti sọ pé àǹfààní yẹn lè jẹ́ ọ̀kan.
Ṣùgbọ́n Ọlámídé
So òun ni.
Òun ni Ọlámídé yẹn, òun ni àṣàrà ìlú orin báyìí tó ń sọ lọ́wọ́lọ́wọ́.
Ṣé tá bá wá sọ pé
Tó bá jẹ́ pé bíi mẹ́ta ńkọ́?
Ah, tó bá jẹ́ bí mẹ́ta, màá mú àwọn mẹ́ta tó ń gbóná industry báyìí ni.
Àwọn wo wá nìyẹn?
Ah, tó ẹjẹ́ mọ̀ torí èmi ò mọ̀ nǹkan kan.
Ọlámídé, Davido, Wizkid.
Hey, ọ̀jẹ̀ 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 yín ga o, kọ́lọ́n ṣàánú ni ká ẹ̀ nítorí wọ́n ní pé kò sí iṣẹ́ kankan tí èèyàn bá ń ṣe àti ibikíbi téèyàn bá ti bá ara ẹ̀, ó máa láwọn téèyàn ń wò ní àwòkọ́ṣe, pé àwọn tó wà níwájú tẹ́ pé èèyàn lè máa ronú ọkàn ẹ̀ pé ó wù mí kí n dàbí ẹni yìí. Nípa iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, àwọn wo ni ẹ̀ ń ronú ọkàn yín pé ẹ fẹ́ dàbí wọn tẹ́ ẹ̀ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe?
Ọlámídé ni.
Ọlámídé náà ni kọ́lọ́n ṣàánú wa lórí ọ̀rọ̀ Ọlámídé yìí náà ni pé kíní ẹ iṣẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé wọ́n máa ń lọ sí ọ̀dọ̀ ọ̀gá pé mo fẹ́ kọ́ iṣẹ́ yìí o.
Bàbá mi Liano.
Bóyá wọ́n sọ pé bóyá mineral ló rà wá ni, àbóbì ló rà wá, àbí orógbó ló kọ́ ló kó wá tí fi kọ́ ọ níṣẹ́ débi tó fi wá ṣe freedom.
Tó fi ṣe, freedom.
Iṣẹ́ orin yìí, ṣé abínibí ni, àbí ẹ kọ̀ wò wípé àwọn èèyàn kọrin, èmi fẹ́ kọrin, àbí ẹ kọ̀ lọ pé ẹ fẹ́ kọ́ iṣẹ́ orin kíkọ?
Ara o, abínibí ni.
Abínibí.
Láti píníṣín lẹ ti ń kọrin.
Pé bí ọmọ ọdún mélòó gan lẹ ti bẹ̀rẹ̀ sí ní kọrin?
Ah, tí máa ní kí n wò, bí ọmọ ọdún 10.
10.
Àmọ́ mi tí ní àǹfààní àti wọ studio nígbà yẹn.
Ibo lẹ tiẹ̀ ti máa ń rí ìmísí orin yín tẹ̀ nǹkan? Torí ọ̀pọ̀lọpọ̀ olórin ìgbàlódé nísìnyí, ẹlòmíà ní tóun bá ti gba gánjà òun sókè ni òun ráwọn ìmísí tàbí ó mu tajútajú tàbí oríṣiríṣi nǹkan.
Àbí bá ti mu tajútajú ni ìmísí máa wá.
Ibo ni ẹ̀yin ti ń rí ìmísí orin tí tá à ń pè ní inspiration?
Tèmi ò, tèmi bá ti wọ studio pókè o, mo fẹ́ kọrin, màá wá omi. Tí n bá ti mu omi, ó ti tán.
Omi.
Ó ti tán.
Omi lọ̀rẹ́ àwọ̀.
Ẹ kẹ́ tó kúrò lé, ẹ ti ní rò nínú yín pé nǹkan báyìí ni mo fẹ́ lọ kọ ní studio, àbí pé bá kàn ti wọ studio ni yóò mọ̀ wá?
Ìgbà mi máa ń wà, mo máa ń rò bẹ́ẹ̀. Ìgbà mi kàn wà tó yẹ pé òkè o, màá kàn lọ studio, mi ní plan pé mo fẹ́ kọrin, but tí n bá dé studio, màá kọrin.
Ìmísí yẹn á kọ̀ wá. Ẹ kọ̀
Ó dáa, láàrin ọkùnrin sọ́kùnrin, ìbéèrè yìí wà.
Tí fẹ́ máa gbẹ̀yìn bẹ́ẹ̀ bọ́jẹ́.
Irọ́, ìbéèrè tó lè yí ọkùnrin sọ́kùnrin ni obìnrin ni wọ́.
Kò sí wàhálà, Ah, ah, ẹ mọ̀ ṣe lọ́mọ jókòó.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọge ní a máa wò pé àlàyé jẹ́ ká jọ wà, bóyá o lè jọ́rẹ́ mi, bóyá ti bíbí àtọ̀. Báwo lẹ ṣe ṣe àárín yẹn sí?
Ah, Ọlọ́run ló bá wa ṣètò àárín bẹ́ẹ̀.
Tẹ̀rí ẹ̀rín tẹ̀rín, ẹ̀rù yín bà mí. Torí àgàgà gbà tó ní pé gábà kọ́kọ́ sọ ó lọ́kùnrin sọ́kùnrin, ẹ mọ̀ pé àwọn Yorùbá sì bọ̀, ìyá ara ilé wọn máa ní olè ló mẹ́sì olè tọ̀.
Kò lè yé wọ̀.
Òun lẹ fẹ́ fi ṣe àárín o.
Ṣé mi wá jólè ni?
Torí orí pé ń gbò béèrè béèrè òun pé àlejò wa kọ́kọ́ bú sẹ́rìn.
Torí ẹ̀ mo, ah, oh God. Kò yé wọ ọmọbìnrin yìí.
Olúgbénga wọ́n pé oh God kankan.
Kò yé wọ ọmọbìnrin yìí nǹkan tí mò ń gbìyànjú láti ṣàlàyé.
Pé kí ni pé kí ni ẹni Ọlọ́run ni ẹni sùúrù ní fara ẹ balẹ̀, wọ́n ló béèrè béèrè, mi ò wá gùn lé ìbéèrè òun. Ọ̀rọ̀ pé bóyá ẹ arákùnrin wa jájọ wà pé ṣé ó tiẹ̀ ṣẹlẹ̀ rí àbí kò ṣẹlẹ̀ rí? Ẹ sọ pọ́lọ̀ ló ń bá yín ṣe, àmọ̀pọ́lọ̀ ló ń bá yín ṣe, ṣùgbọ́n ṣé irú ẹ̀ ṣẹlẹ̀ rí pé bóyá obìnrin tiẹ̀ wá bá yín? Torí ẹ mọ̀ pé ayé ti lajú ju gbogbo ayé àtijọ́ lọ, tó yẹ pé tẹ́lẹ̀ ọkùnrin ní dẹnu kọ obìnrin, ṣùgbọ́n ayé ìsìn yìí, ayé ò fẹ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ tó sùn mọ́ pé arákùnrin wa, mo kó ọ jẹ o, jẹ́ ká jọ wà ó. Ṣé irú nǹkan báyẹn ti ṣẹlẹ̀ rí pé bó obìnrin wá bá yín pé mo fẹ́ ká jọ wà?
Ó ti ṣẹlẹ̀ rí dáadáa náà.
Ó ti pọ̀ dáadáa. Bó lẹ ṣe wá yanjú àárín abẹ́ẹ̀kọ́ ni pé
Àbí ẹ tẹkàn wí pé wà tó jẹ́ pé lé Jésù náà ti wò mí dàgbà lẹ́bi fi ti ẹsẹ̀ Bíbélì tọ̀.
Má bá wọn fi Olúgbénga, má fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ẹ bá wọn dáhùn béèrè tó ti ń sọ tó ń sọ sí wọn lẹ́nu. Ẹjọ́ ìbéèrè tèmi béèrè ní kẹ́ ẹ dá mi lóhùn jàre, àlejò wa.
Àwọn pé báwọn èèyàn ṣe wà, oríṣiríṣi èèyàn ni wá. Àwọn ẹlòmíín wà tó yẹ pé wọ́n kọrin torí kó obìnrin, something like that, àwọn kan báyẹn ṣá. So ẹgẹ́ báyẹn, kì í ṣe gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ obìnrin pé ọ̀rọ̀ obìnrin dé. Torí wọ́n tó bá kàn àdé fi future ẹ̀ sílẹ̀, ọjọ́ iwájú ẹ̀ tó fi sílẹ̀, tó sọ pé obìnrin ló fẹ́ máa lé, tó o bá lé future yẹn, tó bá kọjá ẹ̀, obìnrin yẹn máa fi ẹ́ lẹ̀ lọ bẹ́ẹ̀ lómi tó ní future.
Nǹkan tẹ́ wá ń sọ ni pé bẹ́ẹ̀ wà yìí ẹ kúndùn obìnrin.
Èmi yí yín rẹ̀ farabalẹ̀ o, mò ń yí yín báyìí, Yí mi báyìí, kò sí wàhálà. Nǹkan tó ń fi tó ń gbìyànjú àti sọ nìyẹn, ẹ̀ páwọn òkúndùn obìnrin. Ẹ mọ̀ pé mo sọ síwájú lẹ́ẹ̀kan pé bẹ́ẹ̀ bá fẹ́ máa lọ pé mi ó tẹ̀lé yín kí lọ́mọ bá yín jó. Ní ìtẹ́ ìsọ ní ìsìn ni pé tí bá ní mo fẹ́ lọ máa bá yín jó, ẹ̀ níjẹ́ ń tẹ̀lé yín. Mo dẹ̀ mọ jójó.
Ah, kò rí bẹ́ẹ̀.
Ẹ mọ̀ wò pé bóyá torí aṣọ tí mo wọ̀.
Tó bá jẹ́ iṣẹ́ yín ni.
Iṣẹ́ mi ẹ kò sí wàhálà.
Tó kọ́ sí ẹjọ́ tẹ́lẹ̀.
Ìwọ fàárín òyìn ń lẹ̀ ṣe bí ká ti jó ni, ó kéré gan, kò sí wàhálà.
Nǹkan tẹ́ wá ń gbìyànjú láti sọ fún wa ni pé ẹ kúndùn obìnrin rárá.
Pé iṣẹ́ yín
Orin tẹ́yìn ń kọ lẹ fẹ́ níyàwó.
Bẹ́ẹ̀.
Ẹ ọmọ ìlú bo gan ni yín?
Ọmọ ìlú Ìdó Ilé Àjìnà rẹ̀.
Ọmọ ìlú Ìdó.
Ìdó. Ìdó Àjìnà rẹ̀, bẹ́ẹ̀. Ní Èkìtì.
Ìpínlẹ̀ òun mo ṣẹ̀ fẹ́ béèrè pé ìpínlẹ̀ wo?
Èkìtì kété.
Èkìtì kété ní ìlú yín, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó sọ wípé ẹ ìgbà tí mo ti jẹ́ ọmọ ìlú bíi bóyá gbogbo àwọn tó fẹ́ máa bá mi ṣiṣẹ́ o, ọmọ ìlú mi náà ni wọ́n gbọ́dọ̀ jẹ́. Gbogbo àwọn tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé àwọn bíi 10 tó ń bá yín ṣiṣẹ́, ṣé ọmọ ìlú yín náà ni àbí oníkálukú kọ̀ wá láti oríṣiríṣi?
Kò sọmọ ìlú mi kankan láàrin wọn, oníkálukú wá láti ìlú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ǹjẹ́ ẹ̀kọ́ tiẹ̀ tí wá jókòó rò rí lọ́jọ́ kan wípé bóyá ẹ fẹ́ kọrin tó jọ mọ́ pé bóyá ìlú yín?
Ah, rárá o.
Ṣé ẹ gbélé?
Mo gbélé bọ̀, mi ò fi bẹ́ẹ̀ pẹ̀lẹ́.
Ṣé ẹ gbédè?
Ẹ́, ah, Mi ò gbédè o.
Ẹ gbédè, ó yẹ kẹ́ ẹ dọwọ́ bojú. Ẹ̀yin ará ilé tẹ jára àpínlẹ̀ àlejò wa, ẹ̀rí pàlejò ẹ̀rí wọ́n ti fọwọ́ ara wọn, wọ́n ti dọwọ́ bojú fúnra lára wọn torí ó yẹ kẹ́ ẹ yẹ gba tiwọn kẹ́ ẹ nà wọ́n ni.
Tá bá tiẹ̀ ní kákà ní mẹ́sàn-án mẹ́wàá, á ti tó bí ìlú àbí ìpínlẹ̀ mélòó tí ẹ ti lọ kọrin?
Ẹ àlejò wa, ẹ dáhùn ìbéèrè rẹ̀, ṣùgbọ́n ẹ kọ́kọ́ ní sùúrù, mo fi owó àti ọmọ dì yín ní ẹnu. Ẹ gbọ́, ẹ̀yin ará ilé, òun náà nìyẹn ti gbọ́ tí àti ń ṣe kíni tá a ti ń bá àlejò wa fà á ní àtẹ̀kan tó yẹ pé bá a ṣe jù sí wọn náà hàn làwọn náà tún ń dá padà sí wọn, bá a ṣe yí wọn sọ́ọ̀tún náà yí wa sí òsì. Ó wáyé kẹ́ mọ̀ pé Afọláṣayọ̀ gan wà nílé fún wọn ni, ṣùgbọ́n mo máa sọ fún yín pé kò ní dà kí tó gbé lẹ́nu. Nítorí náà, jẹ́ ká dókè lọ́hùn ká lọ rèé mú mi. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa orí ètò yín, ètò wa, Káàárọ̀ Oòjíire, ní ìkànnì Kaftan Television Yorùbá náà ní ẹwà. Abala àwọn òṣèré la ṣe wà tí a ti ń ṣe kí ni a ti ń fi ọ̀rọ̀ wá Adexino tàti olórin tàkasúfè níbi tá a ti máa gbé bọ́dì, tá a ti máa gbé sóòlù tẹ̀lé. Ọmọ pé mi fẹ́ràn yín lọ́pọ̀lọpọ̀, àti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ní àtẹ̀kọ́. Ẹ gbọ́, ẹ tètè wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ẹ mọ̀ pé mi máa ń sọ wípé ká róṣọ mọ́dì tàbí ká ròdì máṣọ, kídi ṣáà má ti gbófo náà ní. Ẹ wá nǹkan fìdílé kájọ máa gbádùn ètò yìí lọ. Ẹ gẹ́gẹ́ bí a ti ṣe ń sọ lọ ní ẹ̀kọ́, Olúgbénga fẹ́ béèrè ìbéèrè kan kó tó di wípé mo dá ní ẹnu.
Ìbéèrè mi ni pé Tá bá ní kákà ní mẹ́ta mẹ́jọ, wípé a tiẹ̀ ti tó ìpínlẹ̀ mélòó tàbí ìlú mélòó tẹ́ ti lọ kọrin?
Ah, ìlú tí mo ti lọ kọrin ti pọ̀.
Ṣé ẹ lè kà á fún wa?
Ẹ lè kà á?
Irọ́.
Gbogbo àwọn bóyá fídíò àti gbogbo ẹ̀ tí ẹ máa ń ṣe, ṣé ó ti di wípé bóyá inú ilé orin tán ti máa ń gbé orin jáde, tán ti máa ń ṣe orin, tán ti máa ń to gbogbo ẹ̀ pọ̀ lẹ́pọ̀ sọ́dọ̀ dídí ẹyọ kan ni ẹ máa ń lò, àbí bóyá oríṣiríṣi ìpínlẹ̀ ni àwọn stúdíò tí ẹ máa ń lò wà, àbó ti ní pé ẹyọ kan yìí nìkan náà ni ẹ ti máa ń ṣe orin yìí?
Rárá, mo máa ń ṣe àwọn orin yẹn síra. N bá try iṣẹ́ àwọn ẹni, màá tún lọ try iṣẹ́ ẹlòmíì.
Ẹ máa ń wo ọwọ́ wọn sí ara wọn Ẹ kò sí wàhálà, Olúgbénga, ní sùúrù o, torí ṣe rí ẹ mọ̀ pé mò ń wojú yín látẹ̀kọ́, ẹ̀ ń wojú mi, mò ń wò yín, ẹ̀ ń wò mí, kò sí wàhálà.
Ẹ máa ń gé wọn síra ni.
Ẹ gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ síwájú wípé Kìrìsìtẹ́nì ni yín, ẹ mọ̀ pé irun wà ní orí yín gẹ́gẹ́ bí irun ṣe wà ní orí tèmi fúnra mi, tó sì jẹ́ wípé ní ilẹ̀ adúláwọ̀ ń bí báyìí wọ́n máa ń wo àwọn ọkùnrin tí ó bá ṣe irun sórí pé bákan bákan. Ṣé torí iṣẹ́ tí ẹ̀ ń ṣe òun ni ẹ fi ṣe irun, àbí pé ó kọ̀ wù yín nínú ọkàn yín pé mo fẹ́ ṣe irun ni?
Torí èrò ọkàn tiẹ̀ ni pé ó yẹ kí irun yín dàbí tèmi tí mo fa báyìí tó ń dán torí mi ṣe.
Ó kàn wù mí lọ́kàn mi.
Kọ́lọ́n ṣàánú rẹ̀, Olúgbénga, àlejò wá jàre bí Ó kọ̀ wù yín ni.
Ó kàn wù mí ni. Torí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ìgbà tí mo wà kékeré, dàda ni mí kó tó di pé wọ́n gẹrun mi. So ìgbà tí mo dẹ̀ wá gbọ́n, mo wá like ẹ̀, mo ní mo ṣe padà tú.
Kò wá sí nǹkan kan táwọn òbí yín sọ sí nípa ẹ̀ pé bóyá
Wọ́n kọ́ sọ̀rọ̀, wọ́n kọ́ sọ̀rọ̀, wọ́n ní, "Ah, ojú wo ló fẹ́ káwọn èèyàn máa fi wò ẹ́? Wọ́n á rí i pé olóhùn padà ń ṣerun, olóhùn ṣerun kíní kan tí ì ṣe pé kíní ó dẹ̀jọ́ mo nígbàgbọ́ pé ojú ọmọ kọ́mọ òun náà máa fi wo olúwa ẹ̀." Ọ̀rọ̀ tèmi fi dá wọn lóhùn pé ok, ṣé tí n bá gẹ fadán, tí n bá ń ṣiṣẹ́ bí ìyẹn tún kọ́? O mistake táwọn èèyàn máa ń sábà ń ṣe nìyẹn, wọ́n máa ń fi irun, wọ́n máa fi ń judge àwọn èèyàn. Tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀.
Wọ́n fi wò wípé bóyá ọmọ burúkú lẹ́ni tẹ́ẹ̀dẹ̀ mọ̀ wá ọwọ́ ẹni yẹn.
Ó dá ẹ ní bí ọdún 5 sásìkò tá a wà yìí, ipò wo lẹ rò pé ẹ máa bára yín? Kí ni àfojúsùn yín?
Bí mo ṣe ń bá lọ yìí, ipò tó ga jù ní mi lè sí ní irú level lágbára Ọlọ́run.
Ẹ wo, ẹ ṣẹ̀ṣẹ̀ jẹ́wọ́ pé mo nígbàgbọ́ gangan, torí ẹni pé mo ti fojú wò yín látẹ̀kọ́ pé ẹ̀ ń sọ wípé ẹ ọmọ onígbàgbọ́ mà yẹ kẹ́ ẹ fi tọ́lọ́run síwájú, ṣùgbọ́n ẹ ti ká mi lápá kó gbà tẹ́ ti sọ wípé lágbára Ọlọ́run.
Lórí agbára Ọlọ́run. Ẹ mọ̀ pé àwa èèyàn a máa ń àwa kàn máa ń sọ̀rọ̀ ni, Ọlọ́run ló máa ń fi àṣẹ sí. Wọ́n dẹ̀ máa ń pé ẹnu èèyàn lè máa fi ń pè tèmi dire.
Bẹ́ẹ̀ni.
So òun ni.
Pé ibi gíga láyé Ẹ ní ìgbàgbọ́, tó rọ́ mo nígbàgbọ́ nìyẹn tó sì gbàgbọ́, kò sí wàhálà.
Mo nígbàgbọ́.
Èèyàn bí èmi tó gbàgbọ́ nínú
Èèyàn bí ìwọ kọ́ lọ́n ṣàánú wọ́n tiẹ̀ á mọ̀ yanjú ọ̀rọ̀ tiẹ̀ ní ẹ̀yìn ètò.
Láàrin ìṣẹ́jú kan, ṣe lè fún mi díẹ̀ jẹ nínú orin yín kan tẹ́ bá fẹ́ràn jù?
Bẹ́ẹ̀ ni, torí èmi gan ti ń wò yín látẹ̀kọ́ pé
Torí èmi náà fẹ́ kọrin, mo fẹ́ figagbága pẹ̀lú yín lórí ètò.
Ó kọ kúkọ.
Ok.
Ah, inú mi ó sì dùn tí mo bá bẹ̀rẹ̀ orin tèmi.
Wọ́n ní iṣẹ́ wo ni mo fẹ́ ṣe là? Ṣé lọ́ọ̀yà ni mo fẹ́ ṣe là? Ṣé na vulcanizer àbí shoemaker? Orin ni mo fẹ́ kọ.
Hustle never pay, but I no stop. See many things, but I don't talk. Hear many sound like a gunshot, ya ya ya. Orin ni mo fẹ́ kọlà. Àyà, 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 wọ̀wọ̀wọ̀, àyà. Hey, my life o. Àyà, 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 wọ̀wọ̀wọ̀, àyà. Hey, my life o. Ẹni olówó kì í ṣayé ló wà. Tó bá lówó lọ́wọ́, ayé ló wà. Ẹ máa ríran wo, ẹ máa hangover. Mo máa kọ́lé, máa ra Range Rover. Bí o bá sówó, mo máa ronú yé. Tówó bá dé, mo máa ga wúyé. Lẹ́sọ̀lẹ́sọ̀ igi arúwé, igi arúwé o. Mo fẹ́ good luck kí n lè Jonathan. Nǹkan tó bá ń gbà kí n máa bá wọn gbà. Nǹkan tẹ́gbẹ́ mi bá rà kí n máa bá wọn rà. Ee, kí n máa bá wọn rà o. Mo fẹ́ good luck kí n lè Jonathan. Nǹkan tó bá ń gbà kí n máa bá wọn gbà.
Yo.
Nǹkan tẹ́gbẹ́ mi bá rà kí n máa bá wọn rà. Ee, kí n máa bá wọn rà o. Wọ́n ní iṣẹ́ wo ni mo fẹ́ ṣe là? Ṣé lọ́ọ̀yà ni mo fẹ́ ṣe là? Ṣé na vulcanizer bí shoemaker? Orin ni mo fẹ́ kọ. Hustle never pay, but I no stop. See many things, but I don't talk. Hear many sound like a gunshot, ya ya ya. Orin ni mo fẹ́ kọ là.
Olúgbénga, èmi náà fẹ́ kọ tèmi, ẹ̀yin aráalé. Wọ́n ní iṣẹ́ wo ni mo fẹ́ ṣe? Mo lọ́rọ̀ ni mo fẹ́ sọ. Mo ní Olúgbénga ṣó bá mi parí.
Èmi tí mo ti mọ̀ pé orí rẹ̀ ò gbé. Mo fẹ́ máa fa wérú mi
Iṣẹ́ Olúgbénga sórí, ah, iṣẹ́ orí o ó lé o, torí bí mo ṣe wí nǹkan méjì mọ́ tí mo fẹ́ sọ mọ́.
Fáwa táwọn kọrin báyìí, kò ń ṣe nǹkan tó fi bẹ́ẹ̀ le tó pé àwọn èèyàn sì
Olúgbénga, ẹ̀yin aráalé, ẹ̀yin aráalé, ẹ mọ́ kánjú ẹjọ́ tó yọ lọ́rùn. Olúgbénga kọ́ tiẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi ti ẹ́ Olúgbénga Ó yá, test microphone one two, mo ń gbọ́.
Ní sùúrù. Mo rántí ìgbà kan tí mo máa ń kiri. Tí bá dé láti iléèwé, mo gbọ́dọ̀ kiri. Tí bá lágídí pé owó lé ní mi ò fẹ́ kiri, màá já torí màá súdà ẹsẹ̀ mi gbọ́dọ̀ tó kiri. Ní sùúrù.
Olúgbénga, ẹ̀yin aráalé,
Kí ló fẹ́ nílé ayé ìṣayọ̀ tẹ́mi ò tí ì kiri? Mo ti kiri ẹ̀wà ìlú bọ́gà rí ta ń fírí. Ìgbà kan tiẹ̀ tún wà tí mo tún ṣe ní dìrì. Tó bá fẹ́ bìlì gbórí ẹ̀wà kí n bẹ́ẹ̀ dirí.
Olùgbé ẹ̀yin aráalé wa gbà mí sọ́lúgbénga.
Àtúntì A ṣẹ̀fẹ̀ ṣe jáde ni.
Ẹ̀yin aráalé, rí ibi tí mo wà Olúgbénga.
A ṣẹ̀fẹ̀ ṣe jáde ni, mi fẹ́- Àjọ ríra.
Ẹ àlejò wa, kódà ẹ wò, èmi gbádùn orin yín torí ẹ Olúgbénga, jọ tó yọ lẹ́yìn ìgbà tí ọ wá lónìí, bóyá ó dọjọ́ mi ọjọ́ rẹ, torí tá bá ní ká jókòó ká ro orin tí ẹ sọ dáadáa, bí wípé ẹ jókòó wípé wọ́n béèrè wípé kí ni nǹkan tí ẹ fẹ́ ṣe.
Ètò mi kọ́. Ọ̀rọ̀ tó mọ́gbọ́n wá.
Ẹ dẹ̀ mọ̀ pé láyé yìí, ẹni tán bá bi pé kí ló fẹ́ fi ayé ẹ̀ ṣe tí ò yé, bí ẹni pé ẹni yẹn kọ̀ wáyé tí ò nítumọ̀. Ṣùgbọ́n yìí ń jẹ́ káwọn èèyàn mọ̀ wípé tọ̀ tó bá bi yín pé kí ni nǹkan tí ẹ fẹ́ ṣe, nǹkan báyìí tó dá yín lójú gbangba gbangba òun ni.
Ẹ ti jẹ́ kó máa gbọ́.
Ṣùgbọ́n nípasẹ̀ gbogbo ọ̀rọ̀ yìí, ó fẹ́ jọ wípé nínú orin tẹ́ ẹ̀kọ́ yẹn, bíi pé bóyá èèyàn kan kọ̀ bí yín pé arákùnrin, kí ló fẹ́ fà yí ẹ̀ ṣe, lẹ́yìn fi wò pé tọ̀ orin ni èmi fẹ́ kọ.
Wọ́n ti ń gbọ́.
Ṣùgbọ́n àṣà wa mọ̀ pé kò ní dáa kí n kọ̀ rò pé bóyá bó ṣe jẹ́ nìyẹn. Èmi fẹ́ kí Ẹ̀hẹ́n, èmi wá fẹ́ kí ẹ̀yin fúnra ara yín sọ wípé kí ni nǹkan tẹ́ ẹ rò tẹ́ fi wò wípé jẹ́ n torin yìí pọ̀, tó fi jẹ́ wípé nǹkan tẹ́ ẹ̀ ń sọ nínú orin yìí gan, tó fi jẹ́ pé bẹ́ẹ̀ gan ni ẹ ṣe kọ́.
Ẹnu oníkàn la ti ń gbọ́ pọ̀n.
Torí ẹ wọ́n ní tí ò bá nídìí, obìnrin ò kọ̀ kí ń jẹ́ kúmólú.
Kúmólú.
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ mọ̀ pé orin jẹ́ nǹkan tó yẹ pé kì í ṣe fún èèyàn nìkan. Bí mo ṣe kọ orin yẹn báyìí, ẹ̀yin náà lè kọ.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ iṣẹ́ ti tọ̀dọ̀ yín lẹ́yìn máa fi sùn. Òun ni. Kò sí èèyàn tó ń béèrè lọ́wọ́ ẹ̀ pé, ah, irú iṣẹ́ wo ló fẹ́ ṣe, kí ló fẹ́, irú èèyàn wo ló fẹ́ jẹ́ lọ́jọ́ iwájú. So òun ni.
Lẹ fi rò báyẹn wípé tọ̀ èmi ń tèmi o, nǹkan báyìí ni. Tó bá dẹ̀ jẹ́ lómi náà ló gbọ́ orin yẹn, tọ́pọ̀ nǹkan tún lè kọ́ kó fi ṣírò ara ẹ̀ pé tọ̀ tó bá bí ìwọ náà pé kí nìkan tí ìwọ náà fẹ́ ṣe, irú ẹ̀mí báyìí sọ pé ọ̀rọ̀ ni mo fẹ́ mọ́ ọ sọ.
Ó sì ní sọ̀rọ̀ sọ̀rọ̀ kó máa sọ̀rọ̀ sọ.
Olúgbénga ńlẹ̀. Ẹ̀hẹ́n, ìtorí ẹnu tèmi ò lè pa mí, ìmọ̀ pa tiẹ̀ kó fẹnu ara rẹ sọ.
Èmi ò ṣe lóò, mo kàn sọ tèmi ni. Tó wà ń bí mi pé iṣẹ́ kí ni èmi fẹ́ ṣe báyìí?
Kọ́lọ́un ṣọ́. Ẹ̀wọ̀n náà mo ti ń wọ̀ pé bóyá ó sọ tiẹ̀ pé iṣẹ́ kí ló fẹ́ ṣe.
Ó fẹ́ mèrò ọkàn mi.
Torí mo mọ̀ pé kó sígbà tó ní dìde lórí àga tó wà yìí, torí gbogbo tó sọ lé ní iyì ibi o ti kọ, kó má sì jọ ara orin olórin Olúgbénga ti jí kọ, torí kò yé mi mọ̀ pọ́rọ̀ Olúgbénga kọ́ ló ń ṣàánú wa ní orí ọ̀rọ̀ rẹ̀ ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín àlejò wa jàre fún ìbéèrè tí ẹ ṣẹ̀ṣẹ̀ dáhùn tán. Ṣùgbọ́n tí mo bá máa wá bi yín wípé ní àtìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ yìí, ọjọ́ wo gan lẹ lè sọ wípé "Inú mi dùn fún wípé mò ń kọ orin yìí ó," tí inú yín dùn jùlọ?
Tẹ́tẹ́ rò pé ah, ọ̀nà mi lórin yìí.
Ok, ọjọ́ kan wà, mo wà nílé. So normally ọjọ́ yẹn, bí ẹni yẹn ṣe pè mí nìyẹn pé, ah, afa o, Adé o, pàdé mi ní studio. Èmi mi ti ẹ̀ ní mind bí i pé ok, ó ní nǹkan kan tí a fẹ́ jọ Ó ní kankan tí a fẹ́ jọ kọ àbí pé kí nítorí ẹni ò ń ṣe normal, kì í ṣe olórin. Bó ṣe ní kí n pàdé òun studio, mo dé studio lọ́jọ́ yẹn lọ́wọ́ wá explain tó ń jiyàn pé ah, ìwọ ẹ, àwọn kan argue, àwọn bíi mẹ́rin kan wọ́n argue pé ẹ tá wá gbé wa sí orí iṣẹ́ àbí tá a bá jọ ṣe rap battle, bí ẹ understand nǹkan tí mo mean.
Ó yé mi.
Pé tá a bá jọ ṣe rap battle, pé tí àwọn máa nà mí bọ̀, ó jẹ́ ẹsẹ̀ yẹn ni ẹ wò pé ah, ẹ máa nà. Ah, ẹni tẹ́mi mọ̀ dáadáa ni o. Ẹni ẹ wá fi ó kọ́kọ́ fún wọn pé ah, ok o, ẹ gbà, ẹ gbà eléyìí dání, tẹ́ bá sì wá nà, tá a bá débẹ̀, màá fún yín ní balance. So to my own surprise ni pé ọjọ́ yẹn mi plan nǹkan kan, mo kàn kúrò nílé.
Nígbà tẹ́ ẹ̀ tí ẹ̀ lérò pé bóyá nǹkan tẹ́ fẹ́ lọ ṣe lélẹ̀.
Mi lérò bóyá nǹkan bẹ́ẹ̀ náà fẹ́ La fẹ́ lọ ṣe normal normal. So mo yẹ débẹ̀ lọ́jọ́ yẹn tí a bẹ̀rẹ̀ kinní yẹn, àwọn tí wọ́n tún kó wá fúnra wọn, àwọn yẹn gan tún fi orúkọ mi fi ń kọrin ní ọjọ́ yẹn. So mi ò lè sọ pàtó iye báyìí tí mo kó lọlé lọ́jọ́ yẹn ní owó.
Jọjọ́ yẹn lè sọ pé inú yín dùn jù látàrí wípé orin tí ẹ̀ ń kọ yìí.
Ló fún mi ní assurance pé ah, ọjọ́ iwájú sì dáa.
Tó sì fi tún dá yín lójú pọ́n náà yín gan ni iṣẹ́ orin.
Àmọ́ ní ìdàkejì ìbéèrè tó béèrè yẹn pé bóyá tí nǹkan kan ṣẹlẹ̀ níbi iṣẹ́ orin, bóyá ládojúkọ kan tó wá mú ọkàn yín rẹ̀wẹ̀sì pé ah, iṣẹ́ ó ti sú mi.
iṣẹ́ orin yìí rò pé mo fẹ́ kọ́ mọ́.
Ìjọ o.
Mo jẹ́ ọ̀kan tó yẹ pé mi ò ń give up easily. No matter what, mi ò ń give up easily. Oh, tí mo dẹ̀ believe pé téèyàn bá ṣubú láyé, wà tún dìde ni. Ẹ̀gẹ́ mo ti àìmọye show tí mo ti lọ, mo ti lọ àwọn show kan tó yẹ pé wọ́n kàn máa ń wòyàn pé as upcoming, wọn ò ní turn up, àwọn kan bẹ́ẹ̀. Mo dẹ̀ sí lọ àwọn show míì tó yẹ pé okay o, tí má débẹ̀ láì tí sọ̀rọ̀ ju bí ìbọn ṣe máa pariwo. So àwọn kan bẹ́ẹ̀ yẹn.
Ẹ tọ́ ẹ̀yin ará ilé, òun náà ni ẹ ti gbọ́ tí àlejò wa Adexino tí wọ́n ti sọ sílẹ̀ ní àtàárọ̀ yẹn. Ṣé wá rí bí ìpinnu yín ṣe jẹ́ wípé ibi tẹ́ ẹ ti ń wora yín sí ìsìn yìí pé ọjọ́ iwájú sí ìsìn yìí pé ibi gíga ni. Èmi wá gbà ládùúrà fún yín pé èrò ọkàn yín bẹ́ẹ̀ ṣe fẹ́ gan náà ni Ọlọ́run máa ṣe bá yín gbà. Òkè òkè báyìí náà sì ni wọ́n ti máa bá yín ju ibi tẹ́ lérò lọ́nà ni ẹ ti bá ara yín, tó sì jẹ́ pé orúkọ ìdílé yín yẹn báyìí ẹ gbéga tí wọ́n mọ̀ gbọ́ káàkiri.
Ẹ gbórúkọ ìyá ga, ẹ gbórúkọ bàbá ga, ẹ tún wá gbórúkọ ara tí yín ga.
Àmín. Àmín. Ẹ mọ̀ pé Àmín, àwa wòlíì.
Gẹ́gẹ́ bí orúkọ tèmi, Olúwagbémiga, Olúwa yóò gbé yín ga.
Wòlíì, wòlíì. Wòlíì, olúwo, Pásítọ̀, àáfà, mẹ́ta lọ̀kan gbogbo lówó.
Olúwa yóò gbé yín ga.
gbogbo ẹ̀ Gbogbo ẹ̀. Ẹ adúpẹ́ pé a pè yìí tí ẹ jẹ́ ẹ àmọ́ rí yín bá ẹ gbọ́. Ẹ̀yin ará ilé, wọ́n ní òwò ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà òfun báyìí òun ni ò jẹ́. Mo lérò pé ẹ gbádùn ara yín lórí ètò pẹ̀lú Adexino. Ẹ bóyá ẹnikẹ́ni bá tiẹ̀ nílò wọn tí ẹ fẹ́ ṣe kíni tí ẹ fẹ́ pé wọn, ẹ mọ̀ rí wọn ní ẹ̀yìn ìsìn. Ẹ kò ní jù báyìí lọ ní ọjọ́ tòní títí di ọjọ́ ajé tí a máa ríra. Èmi náà ṣì ní tiyín ní tòótọ́, Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà, ọmọ wọn nílùú Ìjẹ̀bú ni mò ń fi àkókò ìdágbére fún yín wípé ó dàbọ̀ títí di ọjọ́ ajé tí a máa ríra. Olúgbénga, dágbére fáwọn aráalé.
Tó, orúkọ tèmi náà kò yí padà, Sàláù Olúwagbémiga ni mò ń jẹ́. Ẹ̀yìn títí di ọjọ́ ajé tí a ó tún máa padà.
First of all, sit well.
Tó, ẹ̀yin aráalé, orúkọ tèmi náà kò yí padà, Olúwagbémiga Sàláù ni mò ń jẹ́. Títí di ọjọ́ ajé tí a ó máa pàdé, mo ń fi àsìkò ìdágbére fún yín pé ó dàbọ̀.
Àtẹ̀mí àtolúgbénga àti àlejò wa ni à ń fi àsìkò yìí dágbére fún yín wípé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀lẹ́ mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúndì
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Ilé ìtún
La máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ owó ní kíá.